Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ó ṣíọ̀, ó ṣíọ̀. Ó wà bẹ́ẹ̀. Túbọ̀ bọ̀wọ̀. Túbọ̀. Ọjà dénú ọgbà tó lọ́wọ́. Èmi náà nù. Wọ́n lọ gbọ́ fàájì nù. Wọ́n lọ gbọ́ fàájì nù.
Of PDP, having satisfied the requirements of the law, is hereby declared the winner.
Give him a handkerchief. Give him a handkerchief.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.